Ọwọ́ tẹ àwọn ajínigbé mẹ́fà. Ọwọ́ ṣìnkún ẹ̀ṣọ́ aláàbò ìlú kan tí wọ́n ń pè ní Fíjìláńtẹ̀ níjọba ìbílẹ̀ Eggon nípínlẹ̀ Nasarawa ti tẹ àwọn ajínigbé mẹ́fà kan níbùbá wọn. Àwọn ẹ̀ṣọ́ aláàbò náà ya bo àwọn ajínigbé yìí ní ojúkò tí wọ́n ń fara pamọ́ sí, èyí tó wà lágbègbè Tudun Wáyà níjọba ìbílẹ̀ ọ̀hún. Aláròye gbọ́ pé àwọn afurasí ọ̀daràn yìí ló wà nídìí ọ̀kan-ò-jọ̀kan ìṣẹ̀lẹ̀ ìjínigbé tó ń wáyé láwọn àgbègbè bíi Akwanga, Nasarawa Ego àti òpópónà Làfíà nípìnlẹ̀ ọ̀hún. Wọ́n ti fa àwọn afurasí náà lé àwọn ọlọ́pàá ìpínlẹ̀ náà lọ́wọ́, wọ́n sì ti wà lákọlò àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ọlọ́pàá Làfíà tí í ṣe olúùlú ìpínlẹ̀ Nasarawa fún ìwádìí tó lóòrìn. Bákan náà ni wọ́n ní àṣeyọrí yìí kò ṣẹ̀yìn báwọn aráàlú ṣe ta àwọn lólobó nípa àwọn afurasí amọ̀òkùnsíkà ẹ̀dá náà. Ọ̀kan lára àwọn olùgbé àdúgbò náà tórúkọ rẹ̀ ń jẹ́ Báwá Ibrahim sọ fáwọn oníròyìn pé iṣẹ́ ńlá ni àwọn ẹ̀ṣọ́ aláàbò fìjìláńtẹ́ náà ṣe, ó sì ní inú òun dùn sáwọn ẹ̀ṣọ́ náà gidigidi fún iṣẹ́ akin tí wọ́n ṣe ọ̀hún. Nínú ọ̀rọ̀ tirẹ̀, alūkkóró ọlọ́pàá ìpínlẹ̀ Nasarawa DSP Rahman Nansel ní òun kò tí ì gbọ́ sí ìṣẹ̀lẹ̀ náà torí ọ̀gá àgbà ọlọ́pàá ìpínlẹ̀ náà kò tí ì fi ọ̀rọ̀ náà tó àwọn létí. Ismail Adéẹ̀yọ̀ ló ṣàkójọpọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.